Àwọn agbébọn ti jí olùdámọ̀ràn pàtàkì sí gómìnà yìí gbé o. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Zamfara lórí ọ̀rọ̀ òṣèlú, Alhaji Ibrahim Maaji, ti dèrò àhámọ́ àwọn ajínigbé báyìí. Ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kẹta yìí làwọn afurasí agbébọn kan ya bo ọkùnrin náà mọ́nú ilé rẹ̀ tó wà lágbègbè Mareri nílùú Gusau, olú ìlú ìpínlẹ̀ Zamfara. Ẹnìkan tó súnmọ́ àwọn mọ̀lẹ́bí olùdámọ̀ràn pàtàkì ọ̀hún, Ọ̀gbẹ́ni Mohammed Ahmed, ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ nìṣẹ̀lẹ̀ náà wáyé àti pé títí di bá a ṣe ń sọ yìí, àwọn ajínigbé náà kò tí ì kàn sáwọn mọ̀lẹ́bí lórí aago nípa nǹkan tí wọ́n máa gbà tí wọn yóò fi tú òǹdè wọn sílẹ̀. Wọn ò tí ì pe ẹnìkankan lórí aago, ṣùgbọ́n à ń retí kí wọ́n pè torí gbogbo wa nìṣẹ̀lẹ̀ náà bá lábo. A ti ń pe nọ́ńbà aago rẹ̀, ó sì ń lọ, aago rẹ̀ ń dún, àmọ́ kò sẹ́ni tó gbé e. Bákan náà ni ọmọ olùdámọ̀ràn pàtàkì yìí, Lukman Ibrahim, ṣàlàyé pé ẹ̀yìnkùlé ni àwọn ajínigbé náà gbà wọlé, wọ́n dè hámọ́ra, wọ́n sì gbé ìbọn lọ́wọ́. Gbogbo wọn ni wọ́n daṣọ dúdú bojú. Ó ní bí wọ́n ṣe wọlé, inú yàrá òun ni wọ́n wá, wọ́n sì bá òun lórí bẹ́ẹ̀dì ni wọ́n bá pàṣẹ fóun pé kóun mú wọn lọ síbi tí dádì òun wà. Òun sì ṣe bẹ́ẹ̀ torí wọ́n kọjú ìbọn sóun ni. Lukman ní àwọn ti fọ̀rọ̀ yìí tó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara létí. Gómìnà ìpínlẹ̀ náà, Bello Matawalle, sì ti gbọ́ nípa ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọn ò lè sọ pàtó nípa ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ ò bá gbàgbé, ìpínlẹ̀ Zamfara wà lára àwọn ìpínlẹ̀ agbègbè Òkè Ọya táwọn ajínigbé àtàwọn agbébọn ti ń han àwọn aráàlú lè mọ̀ bí wọ́n ṣe ń ṣàkọlù sí wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń jí wọn gbé gbowó. Ìṣẹ̀lẹ̀ náà sì ti ń wáyé léraléra lẹ́yìn ètò ìdìbò tó wáyé lọ́sẹ̀ tó lọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.